Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey come, na so I dey carry am come here to come share am with una. For today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Mo ever doubt lẹ́ẹ̀kan pé mission yìí ò ní complete. But how many of you have doubt in 3 years? How many people? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ní doubt in the last 3 years up to today tó jẹ́ 19. This is a live broadcast and it's just coming up to 10:22 a.m. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wọ́n ti fọkàn sí pé ìrìn àjò yìí ò ní wáyé mọ́. Ẹ má bínú, there's a lot of movement because of what I'm using. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá believe that this is a failed mission and is even a suicidal. Màá dẹ̀ sọ so many reasons why they believe so.
I celebrate you today is your day.
A lot of the Yorubas
May God bless your existence.
believe that
May God
àwọn kan ló máa bá wa gba Yorùbá nation. Táwọn èèyàn bá dẹ̀ ti dá sí, kò sí bá ṣe fi gba Yorùbá nation yẹn láíláí. So a gbọ́dọ̀ fún àwọn yẹn láyè kí wọ́n bá wa dá sí kó tó di pé Yorùbá nation máa bọ́ sí. Irú àwọn wo ni wọ́n sọ? Àwọn ọba, àwọn politician, àwọn tó ti lead wa rí. So kí ni irú àwa máa jẹ́ nígbà táwa bá jáde tá à ń sọ pé Yorùbá nation? Kí ni irú àwọn tó ń lead wa lọ́wọ́lọ́wọ́ nísìn? Àwọn èèyàn rójú àwọn yẹn rí tẹ́lẹ̀, kò ń ṣojú tán rí ní gbogbo ìgbà, even though pé a mọ̀ pé lára àwọn tó ń lead wa, látòrí bàbá wa Professor Banji Akíntóyè, látòrí ìyá wa Onítìrí, látòrí bàbá wa Dr. Olóyè Sunday Ìgbòho, aka Ìgbòho Òòṣà, tí mo ṣẹ̀ bá sọ̀rọ̀ tán láti sọ fún wọn pé a máa ṣe program, even though pé àná ni mo sọ fún wọn pé máa jáde. Látòrí gbogbo àwọn ẹgbẹ́, gbogbo èèyàn ti jókòó báyìí nísìn, ẹni tó fẹ́ mú pen, ẹni tó fẹ́ record. Kódà láti bí ọjọ́ 7 nísìn, ààrẹ ni tó tẹ̀ sọ pé ah, program Kóìkì, wọ́n tẹ̀ ti lọ fi blog níbì kan nígbà tá a sọ̀rọ̀. So kò sí ẹni tó lè sàn kankan lórí bí ìrìn àjò yìí ti tán àbóṣìkù nígbà tèmi ò ti sọ̀rọ̀, yàtọ̀ sáwọn tó ń ṣiṣẹ́ lọ ní different platforms. And I've said it, whether I am online or offline, Yoruba Nation is a complete mission. Ìdí tó ṣe jẹ́ complete mission ni pé I did as much overtime in the last 2 years. I'm not talking about any other platform now. I'm talking about my platform. Mo ń sọ nípa platform tèmi nìkan. Kódà mo tún tún sọ lẹ́nìí láì ṣeyèméjì, platform media mi nìkan can be able to educate everybody around the world. Kò ń ṣe pé mo fi ń dẹnu. Tó bá fẹ́ blog ọ̀rọ̀ tí mo tún sọ, ẹ tún ní kó blog ẹ̀. Koiki Media tó gbangba láti parí iṣẹ́ yìí from the media perspective. Èmi nìkan láì ṣeyèméjì. Because bẹ́ẹ̀ mi ṣe fẹ́ gbé kalẹ̀, Ó yàtọ̀ sí bí gbogbo media ṣe fi gbé kalẹ̀. Èmi ò dẹ̀ bẹ̀rù, àfẹ́ Ọlọ́run tó dá mi nìkan ni mo bẹ̀rù. Oríṣiríṣi la ti gbọ́.
Akíkanjú obìnrin.
Mo tún tún sọ, Koiki Media ó tó gbé Yorùbá Nation from the media perspective without anybody. Mo tó bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀, kò ń ṣe pé mo yọ sọ, mo fi gbogbo ẹnu sọ. Koiki Media ó tó gbé Yorùbá Nation from the media perspective láti sọ tí ẹnìkankan ò mọ̀. Ìṣọ́ṣe ń pè mí ní Koiki nìyẹn. Kò ń ṣe pé mo fi ń dẹnu, mo ṣiṣẹ́ débẹ̀ ni ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation, nítorí pé I was never doing fracas in my life. Ẹ lọ wo record mi padà sẹ́yìn fáwọn tó mọ̀ mí. I've never been involved in fracas, pé à ń ṣe fracas, because ọ̀rọ̀ fracas kan ni mò ń ṣe for the last 20 years tí mo fi wà ní UK. And I say it without boasting. Ìyá tó bí mi lọ́mọ ti ń travel kó tó bí mi ní 1978. So I'm well learned. Mo lè má kàwé púpọ̀, but mo ní ìyá tó ti travel, tó fi education travel yẹn tó fi build àwọn ọmọ tó bí. Bíyàn kankan yìn mí, mo tó gbangba láti yínra mi. So tó bá ń sọ pé mo ní Kóìkì ló kó fẹ́ gbé Yorùbá Nation, mo fi gbogbo ẹnu sọ ni, nítorí pé tí BBC bá sọ̀rọ̀ nísìn, gbogbo yín believe nǹkan tí BBC sọ. So ìtẹ́mi náà bá sọ, kí lẹ wá ń doubt fún pé kò lè ṣeé ṣe? Tí CNN bá release breaking news nísìn, gbogbo ilẹ̀ believe ẹ̀. Màá release ìgbò míì, màá release statement, ẹlòmíì àtún máa wá confirm látọ̀dọ̀ mi pé ṣé mi ni mo release ẹ̀. That shows some of you don't have the belief lórí Yorùbá Nation gan fúnra rẹ̀. And I've said it so many times. Mo ti sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kò ń ṣe pé mo fi ń dẹnu. Ẹni tó bá dẹ̀ sọ pé òun tó gbangba, kó jáde kóun náà sọ bẹ́ẹ̀ mi ṣe ń sọ yìí, pé media tòun náà tó gbé bẹ́ẹ̀ mi náà ṣe ń sọ yìí. Èmi fi gbogbo ẹnu sọ ni pé sẹ́ èmi àti Yorùbá Nation, from the media perspective, I am capable. Capable ni mo sọ, to make sure that everybody understand it tán pè ní Yorùbá Nation.
It is not by power, not by might.
Because I know what we do prior before Yorùbá Nation. Mo jábọ́ látòrí igi.
The lioness.
But one thing is,
You are a
Yorùbá Nation would happen this year.
Line crosser.
Kódà mo tún sọ fún gbogbo wọn, ẹ lọ bá gbogbo àwọn olóògùn tó wà ní gbogbo àgbáyé, ẹ lọ bá gbogbo àwọn babaláwo, ẹ lọ bá gbogbo wòlíì, ẹ lọ bá gbogbo àfáà, ẹ lọ káàkiri ibi tí gbogbo àgbáyé bá wà níbi táwọn kan ń bẹ, ẹ lọ sọ fún wọn pé Yorùbá ò ní bọ́ sí. Ẹ sọ fún wọn pé èmi Ọláyọmí Kóìkì sọ pé rọlẹ̀ pa. Inú ọdún yìí la máa gba Yorùbá Nation. Kódà bó ku àwa méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, a máa jáde lẹ̀ láti make sure pé Yorùbá Nation ó ti di ṣeéṣeéṣe. Àwọn kan tẹ̀ ń sọ pé ká lọ sọ fún Kóìkì pé bíyá wọ́n máa gbé, bóyá wọ́n máa tì mọ́lé. Ẹ jẹ́ mú omi díẹ̀.
You speak the truth about the country. You tackle corruption. You say the facts.
Ẹ jẹ́ ń sọ wọn fún yín.
You make yourself available.
Bọ́ bá tìyàn mọ́lé lórí pé ó ń jà fẹ́ẹ̀tọ́ ẹ̀,
Happy birthday to you.
ó dájú pé kó wà níta lọ, kó máa ṣe rébèrèbe, kó máa ṣe bí ẹni tí kò ní làákàyè.
You shall live long. No evil will befall you. No weapon formed
Ẹníṣẹ́ tó bá ti èèyàn mọ́nú lé lórí ìjà tá à ń jà yìí, ó sàn ju pé kó wà níta kó máa ṣe rébèrèbe lọ, torí pé àwọn tó nílẹ̀ wọ́n mú dání síwájú ni fún ìdí kan àbí ìdí kejì. Kò ń ṣe bàbá wa Ìgbòho nìkan ló máa kọ́kọ́ fi sínú ilé.
Ẹ tún lọ wo movie kan, mo ṣe parí ẹ̀ lánàá ni, wọ́n ń pè ní The Night, ẹ jẹ́ n get ẹ̀ dáadáa, The Night Fall, Knight Fall. Ẹni tó bá ní àsìkò, ẹ lọ wo movie yẹn. Àní púpọ̀ nù yín ò ní gbàgbọ́. Gbogbo ẹni mo fi sọ, gbogbo àwọn tó ń ní kíkọ́ ìkí wálé ẹ, àwa warrior ẹ wá tì wá síta, ẹ tí ní ìgbàgbọ́ délẹ̀ ni. Tẹ bá ní ìgbàgbọ́ délẹ̀ ni, ẹ mọ̀ pé ta gbé dání kò ń ṣeré rárá. Gbogbo yín ni a kí láì fẹ́ nìkankan sílẹ̀. Ẹ túbọ̀ lọ mú ìgbàgbọ́ yẹn kẹjẹ́ kọ́kàn yín balẹ̀. Kí ni mo sọ? Ẹni tó bá ní Netflix, ẹ lọ wo Nightfall, ẹ lọ wo lẹ́ni, kẹ wá fún mi ní èsì padà, nítorí pé Ọlọ́run tó ń gbèjà ọmọ Yorùbá kò kúrò níbi tó wà níjọ́ kan, níjọ́ kejì, níjọ́ kẹta, kò kúrò níbẹ̀. Kódà bọ́ bá ti gbogbo amọ́nulé, Ọlọ́run á sì máa bá wa jà níta. Tó bá ti gbogbo ọmọ Yorùbá tó ń ṣe Yorùbá Nation, tó bá sì wá sínú ilé, ẹ lọ wo fíìmù yẹn, ibi tẹ́ ti máa lè understand tí mò ń sọ nìyẹn. Bọ́ ti gbogbo wa mọ́nu lé, àtèmi àti àwọn tó ti mú àtẹni tó ti mú, kọ́ kó gbogbo wa báyìí, kọ́ lọ tì wá mọ́nu lé pé Yorùbá Nation tẹ́ ń sọ yẹn, ó fẹ́ ba Nàìjíríà jẹ́, ó fẹ́ yọ wá kúrò lóko ẹrú. Mo tún sọ́sẹ́ pẹ́sẹ́, a máa lọ náà ni, kò sọ́gbọ́n ẹ̀. But ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ jẹ́ kó mú òun, ọ̀pọ̀lọpọ̀ ìbẹ̀rù wà lára ẹ̀. Ìyẹn lẹ sì ṣe ń sọ pé à tí sójà bá mú wa, kò sẹ́ni tí ọmọ Yorùbá kan tí wọ́n mú nílé tí Ìgbòho ò dìde fún látijọ́ tí a ti bẹ̀rẹ̀ Yorùbá Nation 3 years ago. Kò tí ì sẹ́ni tí wọ́n dá dúró ní gbogbo ilẹ̀ Yorùbá tí Ìgbòho bá ti gbọ́ sí, ó ti di ṣíṣeé ṣe pé a máa gba ẹni yẹn sílẹ̀. So kí la wá ń bẹ̀rù fún? Ọ̀tọ̀ ní oògùn, ọ̀tọ̀ ní ọpọlọ. Èèyàn lè ní oògùn bí ṣọ̀pọ̀nà, bọ̀ tó o bá fi ọpọlọ sí, oògùn yẹn gan lè má jẹ́ fún ẹ níjọ́ tó bá fẹ́ lò. Tó bá ní oògùn tí ò ní ọpọlọ tó fẹ́ fi lò ó, oògùn yẹn máa bàjẹ́ kó tó dójú ogun. Ṣá ẹ rò pé mi ní oògùn kan tí mò ń lò ní tí mo fi ń sọ fún gbogbo àgbáyé pé sẹ́ ìran Yorùbá máa tú inú ọdún yìí náà ni, nítorí pé ọkàn mi balẹ̀ sí nǹkan tí mo gbé dání. Mo dẹ̀ mọ̀ pé mo ní Elédùmarè, a ní Ọlọ́run Ọba, whether the Christian, the Muslim, àbóníṣẹ̀ṣe, tí kò ní fi wá sílẹ̀ níjọ́ kankan. Àní kẹ́ lọ wo Nightfall kẹ́ lè understand nǹkan tí mò ń sọ. Ẹni tó bá ní àsìkò lẹ́yìn ìgbà tá a bá parí program, ẹ lọ wo Nightfall, you would understand what it means to be a brotherhood. Tí ọkàn tí yóò bá balẹ̀ lórí Yorùbá Nation, ẹ ṣe Yorùbá Nation mọ́. Ẹ̀yin ní kọ́kọ́ lẹ máa sọ pé ẹ ṣe Yorùbá Nation mọ́. Àwọn kan ń tẹ̀lé PDP, wọ́n ń tẹ̀lé APC, wọ́n ń tẹ̀lé Labour Party. Ẹ lọ tẹ̀lé wọn, ìyẹn ò ní dáṣẹ́ Olúwa dúró. Gbogbo ẹ̀yin tẹ́ ń release voice note, bẹ́ẹ̀ tó ń release music act, bẹ́ẹ̀ tó ń release music, tẹ́ ẹ̀ bá ṣe Yorùbá Nation mọ́, kò lè dá ìrìn àjò yìí dúró níjọ́ kan. Mo sọ pé tó bá kó èmi àti Ìgbòho àti bàbá Akíntóyè àti gbogbo àwọn leaders wa, àá gbé dúró. Àwọn wo lẹ fẹ́ máa dẹ́rùbà pé àwọn diaspora kọ́kọ́ mọ wọn wá? Ẹ lọ ṣe jẹ́jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi voice note yẹn sílẹ̀, káwọn kan lọ káwọn ọmọ wọn wá. Ẹ̀yin mọye tẹ́ à ń send sílé láti the last 20 years tí kò ṣàǹfààní fún gbogbo ẹ̀yin tẹ́ wà nílé. 20 years láti fi ń send owó sí gbogbo yín, pẹ̀lú ẹ̀ náà ẹ̀ lálùbáríkà. Bá ṣe ń fi ránṣẹ́ sí yín, bẹ́ẹ̀ ni kòlòkòlò tó wà nulẹ̀ tó ti fi dè yín mọ́lẹ̀, ó ń gbà kúrò lọ́wọ́ yín. Òun la fẹ́ gbà kúrò lọ́wọ́ ara wa. So let me say this again. Ìyẹn mo ṣe sọ pé ọ̀tọ̀ ní oògùn, ọ̀tọ̀ ní instruction. Tẹ́ ẹ̀ bá ti listen sí instruction, oògùn yẹn ò lè jẹ́, torí pé gbogbo àgbáyé tèmi ti mọ látijọ́ tó ti bí mi tí mo gbọ́njú lọ́ni tó ń pè ní commander. Commander lè má get it right, àmọ́ commander máa máa jẹ́ commander. Èèyàn á dẹ̀ gbà fún ọ̀gá ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ yín ò gbà fún ọ̀gá yín. Ìyẹn lẹ ṣe ń sọ pé ìrìn àjò yìí fẹ́ fà sẹ́yìn, kò dẹ̀ lè fà sẹ́yìn.
Gbogbo ẹnu mo fi sọ. Kóìkì lèmi jẹ́. Èmi ò kí ń ṣe ẹni tó máa sọ̀rọ̀ tó máa kó jẹ.
Happy birthday to you. Happy birthday to you.
Nítorí pé inú kan la fi gbé ìrìn àjò yìí dúró.
No evil will befall you. No weapon formed against you shall prosper. Wá dàgbà.
Ọ̀pọ̀lọpọ̀ yín, ọkàn yín ò balẹ̀ gan sí nǹkan tẹ́ gbé dání. Kò ń ṣe torí ẹ̀yin nìkan. Àníṣe tẹ́ bá fẹ́ padà lọ bá àwọn APC, ẹ lọ padà sí APC àti PDP yín. Ìjọ tẹ́ tí wà níbẹ̀, kí ló ṣe fún yín? Àǹfààní wo ló ṣe fún yín tó fi di pé owó Benin Republic gan ó sàn ju owó lu, ó sàn ju owó burúkú tẹ́ kó dání sọ́wọ́ lọ? Benin Republic, this is ₦1,000 Nigerian money, ₦2,000 Benin Republic. Tó bá fẹ́ ṣe owó yìí nísìn, wọ́n máa fún ẹ ní 1,700. So ẹ ṣe sùúrù. Ẹ rò pé yàn púpọ̀ ló fẹ́ jà lá máa fi gba Yorùbá nation ni? No, kò ń ṣèyàn púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín sì máa jábọ́ ká tó débi tá à ń lọ, nítorí pé ẹ̀ ń fẹnu yín wa rough. Ọ̀pọ̀lọpọ̀ yín, kí ni mo sọ? Ẹ sì máa jábọ́ ká tó débi tá à ń lọ. Fẹ́ni tí kò bá ní ìgbàgbọ́ tọkàntọkàn nínú nǹkan tá a gbé dání, ẹ sì máa fọ́. We have millions of Yorubas that does not even want to hear anything about Yoruba nation. So ẹ rò pé ẹ̀yin nìkan là ń torí ẹ̀ sọ pé ká gba Yorùbá nation ni? No, we are fighting for the next generation. We are fighting for the next generation. So pé ah ee ànígbà ànígbó àníṣe kíníkan kíníkan, I beg you. O ní right láti lọ ṣe tó bá fẹ́ ṣe. Gbogbo ilẹ̀ ní right. Ìyẹn la ṣe ń sọ pé right yẹn, àwọn ò ní gbà kúrò lọ́wọ́ yín. Ìtàn pè ní freedom nìyẹn. Ẹ lọ wo Iran, wọ́n gba freedom kúrò lọ́wọ́ wọn. Nǹkan rẹ́rẹ́ tí ń rún ní Iran bá ṣe ń sọ̀rọ̀, even though the government is still going after those that are creating that havoc. Ibi tó jẹ́ museum, tó jẹ́ ilé kan náà bàbá ńlá wọn, wọ́n jó kalẹ̀, wọ́n ti sún lánàá. 30 years ago nílé yẹn ti dá dúró, wọ́n ti finá sí lánàá. So kí ni ariwo tẹ wá ń pa? Ẹ wò mí dáadáa, gbogbo yín la sọ pé a nífẹ̀ẹ́. Ìfẹ́ yàtọ̀ sí pé ká bára wa sòtítọ́ ọ̀rọ̀. Ìfẹ́ ó yàtọ̀. Tí Ìgbòho bá dákẹ́ tó lè sọ̀rọ̀, èmi á bá sọ̀rọ̀ látẹnu tèmi, nítorí pé bàbá wa nífẹ̀ẹ́ gbogbo yín tó pọ̀. Àmọ́ you are not listening to the instruction. Tá a bá dẹ̀ ti listen sí instruction, we are not going to allow you all to pull us down. So ó better kẹ́ lọ sádùúgbò yín, kẹ́ lọ máa ṣe tẹ́ ń ṣe níbẹ̀, kẹ́ fà wá sílẹ̀ ká ń ṣe ìrìn àjò yẹn. Ẹ rò pé ọdún yìí máa yẹ ní ìrọ̀lẹ́ pa. Ọdún yóò ní yẹ, gbogbo ẹnu mo fi sọ, nítorí pé ìrìn àjò tá a gbé dání, òtítọ́ ìrìn àjò ni. Òtítọ́ ìrìn àjò la gbé dání, but ọ̀pọ̀lọpọ̀ yín do not even believe in this mission in the first place. Ṣèbí a ṣẹ̀ ń bẹ̀ yín ni pé kẹ́ wá gbọ́ Yorùbá nation kí a lè jọ kóra wa kúrò nínú oko ẹrú. Ṣe rò pé bẹ́ẹ̀ mi ṣe wà nílùú òyìnbó, inú tèmi ń dùn pé ẹ̀yin ò rí jẹ, ẹ̀yin ò rí mú ni? Ṣe rò pé inú tàwa ń dùn? Torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ń gun Mercedes, tó ń gun Range Rover, tó máa wá fún yín ní ₦1,000. Àbí ẹ gbọ́ news tó ń lọ nílé? Ẹ gbọ́ news tó ń lọ nílé? Ìgbòho ti nífẹ̀ẹ́ yín jù. So bàbá ò lè bá yín sọ òtítọ́, èmi á sọ òtítọ́ fún yín. Ẹ lọ ṣe sùúrù gan and listen to instructions. And if you want to come up Yorùbá nation, please tètè bọ́lẹ̀ nísìnyí. We're not begging anybody. Nightfall, ẹ lọ wò ó fún ẹni tó bá ní Netflix. Nígbà tí wọ́n gbé ogun wá bá wọn towards the end of the movie, Wọ́n gbé ogun wá bá wọn, ogun gidi. Mo sọ fún yín pé wọ́n ti ń jà, kò ń ṣe ní pé àníjà yẹn bàbá rọ́lá pa, a máa jà. Àmọ́ lótìtọ́ la ní ká lọ́ọ́ máa dira bọ̀, kò ń ṣe pé ká dira ká má fi ọpọlọ sí. Ọ̀tọ̀ ni pé kíyàn dira, ọ̀tọ̀ ni kó má listen sí instruction, kó dẹ̀ má fọpọlọ sí. Ẹ gbọ́dọ̀ fi ọpọlọ sí, ẹ dẹ̀ gbọ́dọ̀ listen to instruction, and there will always be instruction. Àwa gan tí à ń sọ̀rọ̀ bí ṣe jẹ́ báyìí, à ń listen sí instruction. So ta la wá lẹ́yìn? Ta lẹ́yìn tẹ́ ń sọ pé ẹ̀ ní listen sí instruction? Ní tó bá wù yín lẹ fẹ́ ṣe, tó bá wù yín kẹ́ lọ ṣe tẹ́ bá fẹ́ ṣe, it doesn't matter. Èmi ti sọ pé Nàìjíríà tóbi, ẹ̀yin lè máa pa lọ́hùn, àwa máa padà pa pẹ́yìn náà ni. Àwọn kan máa ṣe diplomacy, àwa kan máa create crisis, àwọn kan máa tún wá tuntò. Sàwọn wọlé fẹ́ máa dẹ́rùbà tẹ́ ń fohùn oríṣiríṣi sílẹ̀? No. There has always been traitors in the past in the world. Ṣé ẹ rò pé traitor ṣẹ̀ wá sáyé ni? Ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ tí ń bẹ tipẹ́, kò ń ṣe lénìí. Ẹ lọ wo Knightfall, Knight Fall, one word. Ẹ lọ Google ẹ̀ nísìnyí, kẹ́ lọ wò jáde. Ṣé ẹ rò pé ọ̀dàlẹ̀ ṣẹ̀ dé ni? No, ọ̀dàlẹ̀ ti wà tipẹ́. Ọ̀dàlẹ̀ tó dẹ̀ wà láàrin wa, ó máa padà kú náà ni. Ọmọdé nìyẹn, àgbàlagbà nìyẹn, babaláwo nìyẹn, oníṣègùn nìyẹn, wòlíì nìyẹn ni, àfáà nìyẹn ni, politician nìyẹn ni, ọba nìyẹn ni, ó máa padà kú náà ni. A dẹ̀ máa jàkàrà ẹ náà ni. A máa jẹ àkàrà gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀. Ó ti ń bẹ tipẹ́, ẹ̀yin náà lè escape ẹ̀. Ẹ máa ṣe lọ, gbogbo àjọ wà lẹ́nu ẹni. A máa jẹ àkàrà gbogbo yín ni. Nígbà tí wọ́n máa pa ọba ìlú yẹn towards the end of the film, mo kàn ń gé kúrú fún yín kẹ́ fáwọn tó ní Netflix, torí pé wọ́n ti bayé jẹ́ lọ́hùn tí wọ́n jẹ́ kẹ́ rí íńtánẹ́ẹ̀tì lò. Ẹni tó jẹ́ council fún ọba, tó jẹ́ pé òun gangan ni traitor, ẹ máa gbọ́, ẹni tó jẹ́ the council, ẹni tó ń advice ọba, nígbà tí kú ọba máa dé, ó sọ fọba pé ṣèbí wo ló sọ pé èmi fúnra mi gan mo wà worthless? Ẹ̀yin ò wà worthless. Ìyẹn la ṣe gbé gbogbo yín, la ṣe gbéra wa together pé ìrìn àjò yìí, àjọ máa rìn together ni. Tẹ bá wá lẹ̀ sọ pé ẹ fẹ́ wà worthless, you are more than welcome to be worthless. Ìyẹn ò lè dá ìrìn àjò yìí dúró in one day, in one second, nítorí pé ìrìn àjò tá à ń rìn yìí, ó ju gbogbo wa lọ. Bẹ́ẹ̀ ṣe máa ń sọ lóòótọ́, àmọ́ kò ń ṣe gbogbo alájọ máa débẹ̀.
You speak the truth about the country,
Not every one of us. Àwọn kan máa jábọ́ ká tó débẹ̀, níjàbọ́ tí ó dáa, nítorí pé wọ́n ń jàjà òtítọ́. Ẹ rò pé lẹ́ni lọ́ ti ń jà fún territory ni? Ó ti wà tipẹ́. Àwọn kan fẹ́ jẹ gàba.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una next time. Bye guys, catch my next video. Bye guys.